Working God. He's the miracle working God.
Number three, When you look at verse 4,
Ẹ̀kẹta. Ní
it says, "Who redeemed thy life from destruction."
Ẹsẹ̀ kẹrin, ó ní ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun.
This is another thing that we have in Christ
Eléyìí jẹ́ òmíràn tá a ní nínú Kristi tó ò gbúdọ̀ gbàgbé,
that you must not forget, that you have been redeemed from destruction.
Bí a ti rà ọ́ padà kúrò nínú ìparun.
My brother, my sister, if there is any time that we need to know who we are in Christ, this is the time.
Arákùnrin, arábìnrin, Bí ìgbàkúgbà kan bá ń bẹ ta ní láti mẹni tá a jẹ́ nínú Kristi, ìgbà náà la wà yìí.
We have to emphasize this in all our churches
A ní láti máa tẹnumọ́ eléyìí ní gbogbo ìjọ wa.
because the days are evil.
Nítorí pé ibi kúnnú ayé.
This old world is under condemnation.
Ayé ògbólógbòó yìí ó ń bẹ ní abẹ́ ìdálẹ́bi.
It's under the judgment of God.
Ó wà ní abẹ́ ìdájọ́ Ọlọ́run.
And so there is destruction everywhere.
Nítorí náà, ìparun ń bẹ níbi gbogbo.
Look at the problem of terrorism now.
Ẹ wo ìṣòro àwọn aṣekúpani.
When you are traveling now and you have to travel by air,
Tó bá ń lọ rìn àjò, tó bá wá fẹ́ fowó bàálù,
just very easily.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń ṣe ni wàá kàn gba ibodè bàálù kọjá.
But terrorism has changed the face of things.
Ṣùgbọ́n àwọn onísùnmọ̀mí, wọ́n ti yí gbogbo ọ̀rọ̀ padà.
They will check you to your belt.
Wọ́n wò ẹ́ wò, wọ́n yẹ̀ ẹ́ wò fínífíní títí dẹ́kun ṣòkòtò rẹ.
They will remove your shoe.
Wọ́n bọ́ bàtà ẹsẹ̀ rẹ.
Even everything that you are carrying will be scrutinized.
Gbogbo ẹrù tó gbé dání ni wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́.
Many people are so afraid to fly now
Ọ̀pọ̀ àwọn èèyàn lẹ̀rù ń bà wọ́n láti bọ bàálù
because of sudden destruction that can take place.
nítorí ìparun òjijì tó lè ṣẹlẹ̀.
But do you know, on the cross,
Ǹjẹ́ ẹ mọ̀? Lórí àgbélébùú, àǹfààní bẹ fún eléyìí.
It is only in Christ that there is security.
Nínú Kristi nìkan ni ààbò tó dájú wà.
Oh, wonderful Savior.
Jésù tó dá lágbára.
I want you to think about it tonight.
Mo fẹ́ kó ronú eléyìí lásàálẹ̀ yìí.
How are you going to live in this end time without knowing who you are in Christ?
Báwo ló ti ṣe gbé ní ìgbà ìkẹyìn yìí láì mẹ́ni tó jẹ́ nínú Kristi?
World is full of accidents.
Ayé yìí ó kún fún ìjàmbá.
Accidents here and there.
Ìjàmbá lọ́tún, ìjàmbá lósì.
The air that we breathe is full of millions of viruses that can kill us.
Afẹ́fẹ́ tá à ń mí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ kòkòrò tá ò lè fojú rí tó lè pa ni.
There are a lot of millions and millions of sicknesses in the world
Àkàìmọye àrùn ló ń bẹ nínú ayé eléyìí tó ń pa àwọn ènìyàn run, tó ń pa ọ̀dọ́, tó ń pa àwọn ọmọdé, tó ń pa àwọn baálé.
that is destroying people, destroying the youth, destroying children, destroying married men, All kind of rapists that are outside.
Oríṣiríṣi àwọn afipábánilòpọ̀ ló ń bẹnu ayé.
As a pastor, if you know the rate at which people are raping people in the town, it's horrible.
Ìwọ olùṣọ́ àgùntàn, Tó ẹ bá gbọ́ báwọn èèyàn ti ń fipá báwọn ẹlòmíín lò pọ̀ nínú ìlú, ó yani lẹ́nu.
What about kidnappers that can just waste your life?
Àwọn gbénigbéni ńkọ́? Èyí tó kàn lè pa ọ́ run.
People are kidnapping people and using them for rituals.
Wọ́n jí àwọn ènìyàn gbé lónìí, wọ́n fi wọ́n ṣe oògùn.
It is becoming darker and darker in the world.
Ayé tá a wà yóò ń ṣú dùdù sí ni.
But do you know, in Christ, He has redeemed you from destruction.
Ṣùgbọ́n nínú Kristi, ó ti rà ọ́ padà kúrò nínú ìparun.
And you need to remind yourself, to remind your children that in Christ you have been redeemed from destruction.
O ní láti wá máa rán ara rẹ létí. Kó rán àwọn ọmọ rẹ létí pé nínú Kristi, a ti rà ọ́ padà kúrò nínú ìparun.
You have been redeemed from terrorism.
A ti rà ọ́ padà kúrò nínú àwọn agbésùnmọ̀mí.
Even as we were coming this evening, somebody was just telling us that a man was just standing by the side of the road.
Bá a ti ń bọ̀ ní àṣálẹ́ yìí, ẹnìkan sọ fún wa pé ẹnìkan kàn dúró ní àbá ọ̀nà.
And you know what happened? A car just went there and hit the man. Can you imagine? A car just came and hit him, and the man was dead. I have seen people who just fell down in the house and they broke their hip bone.
Mo ráwọn èèyàn tí wọ́n ṣubú nínú ilé wọn tí kan itan ìdíwádìí wọ́n sì kàn án.
And when they try to help them, the things begin to produce maggot later on.
Ìgbà tí wọ́n fẹ́ ràn wọ́n lọ́wọ́, ìṣe níbẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ̀dín.
Everywhere you go, brothers and sisters, there are wanting destructions.
Ibikíbi tẹ́ ẹ bá lọ, arákùnrin àti arábìnrin, ìparun tó pọ̀ ló ń bẹ ńbẹ̀.
For you to experience the miraculous in security,
Fún ọ láti ní ìrírí ìyanu nínú ààbò.
Tó dájú.
You need to remind yourself who you are in Christ.
O ní láti rán ara rẹ létí ẹni tó jẹ́ nínú
That in Christ there is security.
Pé nínú Kristi ni ààbò wà.
In Christ there is safety.
Nínú Kristi ni ààbò wà.
If not for the grace of God, I will not be alive today.
Bí kì í bá ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run, mi ò tún ní sí láàyè lónìí.
There was an accident in which I was involved
Ìjàmbá kan ṣẹlẹ̀ tí mo nípa nínú rẹ̀.
and nobody survived.
Kò sí sẹ́ni kọ́ ẹni tó bọ́ nínú rẹ̀.
When I came out from the car and I saw the driver dead, all the people that
Ìgbà tí mo jáde nínú ọkọ̀, tí mo rí awakọ̀ tó ti kú, gbogbo àwọn tó bẹ nínú ọkọ̀ náà ti kú.
I didn't have any scratch on my body.
Kò sí nǹkan kan tó ha mí lára.
But because of what I saw, I fainted.
Ṣùgbọ́n nítorí tí mo rí, ṣe ni mo dákú.
I fainted immediately.
Ṣe ni mo dákú lójú ẹsẹ̀.
And yet God preserved my life.
Síbẹ̀síbẹ̀ Ọlọ́run dá ẹ̀mí mi sí.
It's not because I have anything, but because of the finished work of Christ.
Kò ń ṣe nítorí pé mo ní ohun kankan, bí kò ṣe nítorí iṣẹ́ tí Kristi ti parí.
There's a scripture I want to show you tonight.
Ẹsẹ̀ Bíbélì kan wà tí mo fẹ́ fi hàn lálẹ́ yìí.
In Luke chapter 13.
Nínú ìwé Lúùkù orí 13.
This is very, very important.
Eléyìí ṣe pàtàkì.
When you read Luke chapter 13,
Tẹ́ bá ka ìwé Lúùkù orí 13,
you will see from verse 1 to 5.
láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5.
The Bible tells us that what happened to the Galileans.
Bíbélì sọ fún wa ohun tó ṣẹlẹ̀ sí àwọn ará Gálílì.
In verse 1, the Galileans, they were Jews.
Ní ẹsẹ̀ 1. Àwọn ará Gálílì ọmọ Júù ni wọ́n.
But the Bible says in verse 1 that Pilate mingled their blood with their sacrifices.
Ṣùgbọ́n ní ẹsẹ̀ 1, Bíbélì sọ fún ẹ pé Pílátù sì fi ẹ̀jẹ̀ wọn dàpọ̀ mọ́ ẹbọ wọn.
It was the Passover that they were celebrating.
Ńṣe ni wọ́n ń ṣe àjọyọ̀ àìrékọjá.
Pilate was the governor.
Pílátù jẹ́ gómìnà ìlú náà.
He came and killed the Jews and mixed their blood with their Passover sacrifice.
Ó wá, ó sì pa gbogbo àwọn Júù, ó wá fi ẹ̀jẹ̀ wọn, ó rọ, ó yí pọ̀ mọ́ ẹbọ wọn.
Because he thought, he had a rumor that they were going to cause mutiny in his government.
Nítorí pé ó gbọ́ wípé wọ́n ń bọ̀ wá láti da ojú ìjọba ń bolẹ̀.
It was a rumor
Ó kàn jẹ́ àhesọ ọ̀rọ̀.
to destruction, wanting destruction,
Eléyìí sì wá di pé ìparun ńlá ṣẹlẹ̀.
Terrible destruction.
Ìparun tó burú.
Do you know people can just make bad rumor about you?
Ǹjẹ́ o mọ̀ pé àwọn ènìyàn lè sọ àhesọ ọ̀rọ̀ nípa rẹ?
Things that were not true.
Àwọn ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀.
That's the world in which we live.
Inú ayé tá a wà nìyẹn.
And that can lead to destruction.
Eléyìí sì lè mú ìparun wá.
Look at verse 2, what the Bible says.
Ẹ wo tí Bíbélì sọ ní ẹsẹ̀ 2.
Jesus answered and said to them, "Suppose ye that these Galileans were sinners above all Galileans?
Jésù sì dáhùn, ó wí fún wọn pé, Ẹ̀yin ṣe bí àwọn ará Gálílì wọ̀nyí ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ará Gálílì lọ?
Because they suffer such things?"
Nítorí tí wọ́n jẹ irú ìyà bẹ́ẹ̀.
It's not because of their sin.
Kò ń ṣe nítorí ẹ̀ṣẹ̀ wọn.
No, not at all.
Rárá rárá rárá.
All of us are sinners.
Gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀.
All of us have sinned against God.
Gbogbo wa la ti ṣẹ̀ sí Ọlọ́run.
So Jesus was asking them, "Do you think it's because of their sin they suffer this?"
Jésù wá ń bi wọ́n léèrè. Ẹ lérò pé nítorí ẹ̀ṣẹ̀ wọn ni wọ́n fi jẹ irú ìyà yìí?
Jesus now answered them in verse 3.
Ní ẹsẹ̀ 3, Jésù wá dá wọn lóhùn.
"I tell you, no."
Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́.
Jesus is saying it's not because of their sin.
Jésù sọ pé kò ń ṣe nítorí ẹ̀ṣẹ̀ wọn.
But except you repent, you will likewise, all likewise perish.
Bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́.
What Jesus is saying is that, look, this is the world. This is the world you are living in.
Ohun tí Jésù sọ ni pé ìṣẹ̀lẹ̀ inú ayé tẹ̀ ń gbé nìyí.
And as long as you are living inside, this kind of destruction can happen to any of you.
Níwọ̀n ìgbà tẹ́ sì ń bẹ nínú ayé,
That's what Jesus is saying.
Irú ìparun bí eléyìí ó lè ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni, ohun tí Jésù sọ nìyẹn.
But the only way of escape is to repent.
Ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo láti rù àrùyọ òní láti ronúpìwàdà.
Do you know what it means to repent?
Ǹjẹ́ o mọ tí ìrònúpìwàdà túmọ̀ sí?
It's from word metanoia,
Ọ̀rọ̀ tá à ń pè ní metanoia ni.
which means change of mind.
Ó túmọ̀ sí pé kó yí èrò rẹ padà.
To change your mind.
Kó yí èrò rẹ padà.
As a man thinketh in his heart, so he is.
Bí ìrònú ènìyàn ti rí, bẹ́ẹ̀ ni ẹni náà ṣe rí.
What Jesus is telling them is to repent from religion, from following the law to following him, the grace of God.
Ohun tí Jésù sọ fún ọ ni pé kí wọ́n ronúpìwàdà, kán yẹra kúrò nínú títọ́ àṣẹ àti òfin lẹ́yìn, kán bẹ̀rẹ̀ sí ní tọ̀ òun lẹ́yìn.
The book of Acts, they describe repentance, true repentance, as faith towards God and faith towards the Lord Jesus Christ.
Ìwé Ìṣe àwọn Àpọ́sẹ́lì sí àpèjúwe ìrònúpìwàdà gẹ́gẹ́ bí ìgbàgbọ́ sí Ọlọ́run àti ìgbàgbọ́ sí Jésù Olúwa ọmọ rẹ̀.
So what he's saying here is that except you put your faith in the finished work of Christ, as long as they continue to follow the law, religion, do's and don'ts, he said you are not going to escape the same thing because that's the world that you know, that you see.
Ohun tó ń sọ fún ọ ni pé àyàfi tẹ́ Bá fi ìgbàgbọ́ yín sínú Olúwa, bẹ́ẹ̀ bá ronúpìwàdà, tẹ́yìn náà ń ṣe bí àwọn náà ti ṣe, tẹ́ ń tẹ̀lé òfin táwọn náà ń tẹ̀lé, ẹ ò lè bọ́ nínú ewu náà.
Forget not all his benefits.
Má ṣe gbàgbé gbogbo rẹ̀.
I cannot overemphasize this to you tonight.
Eléyìí mi ò lè sọ àsọjù rẹ̀ fún ọ lálẹ́ yìí.
You need to go to churches that will remind you this over and over. Not people that will remind you of your sin.
O ní láti máa lọ sí ilé ìsìn tí wọ́n ti máa rán ọ létí eléyìí dáadáa, kò ń ṣe àwọn tí ó máa rán ọ létí àwọn ẹ̀ṣẹ̀ rẹ.
The more you understand the righteousness of Christ, the holier you will become.
Bó o bá ti ṣe mọ òdodo ti Kristi sí, bẹ́ẹ̀ náà ni wàá jẹ́ olódo oníwà mímọ́ sí.
Look at chapter 13, verse 4.
Wo orí 13 yẹn, ẹsẹ̀ 4.
It tells us about 18 people upon whom the tower of Siloam fell upon.
Ó tún sọ̀rọ̀ nípa àwọn 18 kan tí ilé ìṣọ́ ní Sílóàmù wó lù wọ́n.
And all the 18 people, he slew them.
Gbogbo àwọn 18 wọ̀nyẹn tí ó sì pa wọ́n.
That's natural disaster.
Ìjàmbá àrélù ayé nìyẹn.
That the building just comes down and collapses.
Ilé kankan yẹ̀gẹ̀rẹ̀ ó sì wó.
Look, every time we are walking in danger.
Lójoojúmọ́ inú ewu la wà.
People are so ignorant, they act like dummies because when you talk to them about Christ, they think we are talking about religion.
Àwọn ènìyàn jẹ́ aláìmọ̀kan, níṣe ni wọ́n ń ṣe bí dọ́ndú tí wọ́n ń ṣe tá a bá ń sọ̀rọ̀ ìgbàgbọ́, wọ́n á máa sọ̀rọ̀ ẹ̀sìn.
When you tell them, "Do you know Jesus?"
Ẹ bá sọ fún ẹ pé ǹjẹ́ o mọ Jésù?
They say, "I'm a member of New Testament."
Wọ́n ní ọmọ ìjọ New Testament ní.
You will go to hell if you don't really know Christ.
Ọ̀run àpáàdì lanu lẹ̀ fún ọ. Tó o bá tí ì mọ Kristi.
We are not talking about denomination.
Ìjọ kọ́ là ń sọ yìí.
We are talking about Christ.
À ń sọ̀rọ̀ nípa Kristi.
He said, "Look, these 18 people, the tower of Siloam fell upon them and slew all of them."
Ó ní àwọn 18 wọ̀nyí, ilé ìṣọ́ Sílóàmù wó lù wọ́n, ó sì pa gbogbo wọn.
Jesus said, "Do you think that they were sinners above all men that dwelt in Jerusalem?"
Jésù wá sọ fún wọn pé ẹ̀yin ṣe bí wọ́n ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ènìyàn tí bẹ ní Jerúsálẹ́mù lọ.
Verse 5, look at the answer.
Ẹ wo ohun tó fi dá wọn lóhùn ní ẹsẹ̀ 5.
Jesus asked the question, then he gave the answer.
Jésù ló béèrè béèrè, ó tún wá fi ìdáhùn fún wọn.
I tell you, no.
Ó ní mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́.
All of you are sinners.
Gbogbo yín jẹ́ ẹlẹ́ṣẹ̀.
He said, "But except you repent, you shall all likewise perish."
Bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni ó ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́.
The word perish means you will go with natural disaster like that.
Ṣíṣègbé tó ń sọ yẹn ni pé irú àjálù bẹ́ẹ̀ ń bọ̀ wá dé bá wọn.
You will see the word repent is talking about changing your mind about God and having faith towards the Lord Jesus Christ.
Ìrònúpìwàdà tó ń sọ níbí yìí, ó túmọ̀ sí pé kó yí èrò rẹ padà nípa Ọlọ́run, kó sì fi ìgbàgbọ́ rẹ sínú Jésù Kristi.
I can give you many examples of natural disasters in the Bible
Ó lè fi ọ̀pọ̀lọpọ̀ àwọn àjálù tó ń ṣẹlẹ̀ fún ọ nínú Bíbélì.
that have destroyed so, so many people.
Eléyìí tó ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
But the only way out is to know who you are in Christ.
Ṣùgbọ́n ọ̀nà àbáyọ kan ṣoṣo òní kó mẹni tó jẹ́ nínú Kristi.
My wife and I traveled to UK some times ago.
Èmi àti aya mi lọ sí ìlú ọba ní nǹkan bí ọjọ́ oṣù mélòó sẹ́yìn.
We narrowly escaped being trapped in the tunnel.
Díẹ̀ díẹ̀ ló kù ká há mọ́ sínú ihò ilẹ̀.
We have just left the tunnel when terrorists came to bomb that place.
Bá a ti kúrò nínú ihò ilẹ̀ yẹn làwọn onísùmọ̀mí wá, wọ́n sì wá jó ibẹ̀ run.
As we passed that place, and then we heard on the news later on that terrorists have struck. I said, "I escaped." We escaped because of Christ.
Bí a ti kúrò ńbẹ̀ lẹ́yìn yẹn la wá ń gbọ́ ìròyìn pé àwọn agbésùmọ̀mí wá, wọ́n sì wá hùwà ìjàmbá níbẹ̀. Mo ní abọ́yọ abọ́ nítorí oore ọ̀fẹ́ Kristi.
It is only Christ that can make you to be at the right place at the right time.
Jésù Kristi nìkan ṣoṣo òun ló lè kà ọ́ yẹ láti wà níbi tó yẹ àti ní àsìkò tó tọ́.
I can give you so many testimonies, personal testimonies in this area.
Mo lè sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ọlọ́dọ̀ ní tara mi ní ọ̀nà yìí fún ọ.
So I want to challenge you tonight.
Lálẹ́ yìí mo fẹ́ pè ọ́ níjà.
If you have not known Christ, you are standing on a very dangerous ground.
Tó o bá tí ì mọ Kristi, ilẹ̀ eléwu ló wà o.
Money will not answer you in the day of evil.
Owó ò lè dáhùn fún ọ ní ọjọ́ ibi.
A man that is very rich and has a lot of money without Christ is a poor man that has plenty of money.
Ìwọ tó lówó ṣùgbọ́n tó ò ní Kristi, ó kàn jẹ́ òtòṣì ènìyàn tó ní dúkìá lọ́wọ́.
People think that money answered all things. That's foolishness.
Àwọn èèyàn lérò pé owó ni ìdáhùn ohun gbogbo, ìwà òmùgọ̀ ni.
Solomon wrote that when he was in a state of backsliding.
Solomoni ló kọ eléyìí nígbà tó ti padà sẹ́yìn.
I want you to know tonight, if you have not known Christ, your life can be wasted
Mo fẹ́ kó mọ̀ ní àṣálẹ́ yìí, tó o bá tí ì mọ Kristi, ìgbé ayé rẹ ó lè fò lọ.
On the road, even in the house.
Lójú ọ̀nà, Nínú ilé gan.
Even when you sleep in the night, you are in danger, constant danger.
Ìgbà tó o bá sùn lọ́gànjọ́, inú ewu ló wà.
There are people who sleep and never wake up.
Àwọn èèyàn ń bẹ tí wọ́n ń sùn tí wọn ò jí.
They are just destroyed like that.
Ìparun á sì dé bá wọn.
I want you to know tonight that Jesus is our hiding place.
Mo fẹ́ kó o mọ̀ ní àṣálẹ́ yìí pé Jésù níbi ìsádi wa.
He is the shadow of a great rock in a weary land.
Òun ní ṣe òjìji nínú àpáta fún wa ní ìyá rẹ̀.
He is the truth, the way, and the life.
Ó ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
When you have him, you have everything.
Tó bá ti ní, o ní ohun gbogbo.
He redeemed my life from destruction.
Ó gba ọkàn ẹ̀mí mi kúrò nínú ìparun.
Look at Psalm 103, verse 4.
Wo ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 4.
Look at what he says.
Wo ohun tó tún sọ.
Part B says, "Who crowned thee with loving kindness and tender mercies."
Ẹsẹ̀ apá kejì rẹ̀ sọ pé ẹni tó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé.
The word crown there is not crown for your head.
Adé tó ń sọ níbẹ̀ yẹn kò ń ṣe adé orí rẹ̀.
It's being crowned by your entire life. Your totality is crowned
Ohun tó ń sọ ni pé gbogbo ayé rẹ̀ àtohun tó jẹ́ òun ló fi adé wọ̀ pẹ̀lú ìfẹ́ bàbá.
with the Father's love. You need to remind yourself.
O ní láti mọ ránra rẹ létí.
You need to meditate on this.
Kó mọ ṣàṣàrò nínú eléyìí.
That the Father loves you.
Pé bàbá fẹ́ràn rẹ.
This is wonderful.
Eléyìí jẹ́ ìyanu.
When I understood this, it changed my life.
Ìgbà tẹ́lẹ̀ yìí yé mi, ó yí ayé mi padà.
It changed my attitude to my wife.
Ìwà mi sí aya mi ó yí padà.
It changed my attitude to my brethren.
Ìwà mi sí àwọn ará ó yí padà.
It changed my attitude to people who hate me.
Ìwà mi sí àwọn tó kórìíra mi ó yí padà.
That God loves me unconditionally.
Ìfẹ́ tọ́lọ́run ní sí mi kò nídìí.
You need to remind yourself that the way God loves Jesus.
O ní láti mọ ránra rẹ létí wípé bí Ọlọ́run ti ṣe nífẹ̀ẹ́ Jésù.
Oh, wonderful.
Hallelujah.
Wonderful.
Ìyanu ni.
The same way Jesus is loved by the Father
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe fẹ́ Jésù.
is the same way he loves you.
Ọ̀nà kan náà ni bàbá fi fẹ́ ọ.
When you read John chapter 17, verse 23, you will see it there.
Tó bá kàwé Jòhánù orí 17 ẹsẹ̀ 23, wàá rí níbẹ̀.
He said, "As the Father has loved me, so has he loved you."
Ó ní bí bàbá ti ṣe fẹ́ mi, bẹ́ẹ̀ náà ni ó fẹ́ràn
If you want to know how much God loves you,
Tó bá fẹ́ mọ bí bàbá ti fẹ́ ọ tó, lọ ṣàkíyèsí bó ti nífẹ̀ẹ́ Jésù.
go and study the way he loved Jesus. In fact, sometimes as a human being,
Ìgbà mìíràn gẹ́gẹ́ bí ènìyàn, a máa rí ìdánwò
I am tempted to believe that the Father even loves me more than Jesus.
A máa nífẹ̀ẹ́, a máa lérò pé bàbá tiẹ̀ fẹ́ràn mi ju bó ti fẹ́ Jésù lọ.
You know why?
Ǹjẹ́ mọ tó fà á?
He gave him for me
Ó fi Jésù lélẹ̀ fún mi kó n bá lè gbà mí.
to have me. He then sacrificed his only son.
Ó wá fi ọmọ rẹ̀ kankan kan ṣoṣo ó fi rúbọ.
What has he seen in me?
Kí ló tó rí tó dáa nínú mi?
It's amazing. This always intoxicates me.
Eléyìí á máa pa mí bí ọtí.
But you need to remind yourself. Most of you, you don't know that God loves you.
Ẹ ní láti mọ ránra rẹ létí, ọ̀pọ̀ yín ò mọ̀ pé Ọlọ́run fẹ́ ọ.
And this is the way I carry myself.
Bẹ́ẹ̀ ni mo sì ti ṣe ń gbéra mi.
It doesn't matter what anybody do to me. If you hate me, you reject me, you snub me, it doesn't matter. The moment I understand the Father loves me, it doesn't matter who hates me.
Ohun tó wù kẹ́nikẹ́ni ṣe fún mi, ò bá ranjú mọ́ mi, ò bá pòṣé mọ́ mi, ò bá rẹ́ mi jẹ. Ohun tó ká mi lára jù ni pé mo sáà mọ̀ pé bàbá fẹ́ mi.
When you understand the depth of His love, the height, the breadth, and the dimensions, which are the dimensions of the cross,
Ìgbà tó bá mọ ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀, ìgíga rẹ̀, ìbú rẹ̀, àti ìwọ̀n rẹ̀, èyí tó ń ṣe ìwọ̀n ti àgbélébùú.
Believe me, your life will be transformed.
Mọ̀ dájú pé ìgbé ayé rẹ̀ ó yí padà.
The Bible says we love Him because He first loved us.
Bíbélì sọ pé àwa fẹ́ràn rẹ̀ nítorí pé òun ló kọ́ fẹ́ wa.
You can't love God until you perceive His love for you.
O ò lè nífẹ̀ẹ́ Ọlọ́run bí kò ṣe kó ní òye ìfẹ́ rẹ̀ sí ọ.
And you cannot love the brethren until you understand the love of the Father for you.
O ò sì lè nífẹ̀ẹ́ àwọn ará bí kò ṣe kó ní òye irú ìfẹ́ tí bàbá ní sí ọ.
Some of you are here tonight
Ọ̀pọ̀ yín bẹ níbí ní àṣálẹ́ yìí
that, look, you have suffered rejection.
tí o ti jìyà lọ́wọ́ àwọn èèyàn kan kọ̀ ẹ́ lẹ̀.
You love people and they reject you.
O nífẹ̀ẹ́ àwọn èèyàn ṣùgbọ́n wọ́n kọ̀ ọ́ sí pọ̀ sí.
There are people who are always envious of you.
Àwọn èèyàn ń bẹ tí wọ́n ń jẹ ìlara rẹ.
There are people that are jealous of you.
Àwọn èèyàn ń bẹ tí wọ́n ń jowú rẹ.
There are people that hate you to the core.
Àwọn èèyàn ń bẹ tí wọ́n kórìíra rẹ dé góńgó.
You should not allow that to get in your heart.
Má ṣe jẹ́ kí ìyẹn ó gba ọkàn rẹ.
What should occupy your heart is the Father's love.
Ohun tó yẹ kó wà lọ́kàn ẹ, òun ni ìfẹ́ ti bàbá.
If you allow bitterness to enter into your heart,
Tó bá gba ìkorò ọkàn nínú rẹ,
it will displace the love of the Father.
yóò lé ìfẹ́ bàbá jáde.
And what you allow in your heart, that's what you worship.
Ohun tó bá gbà láàyè nínú ọkàn rẹ ni wàá máa sìn.
Miracle working God. He's the miracle working God.
No matter what you possess, Or the position you occupy in this life. If you don't have Christ, the Bible says that you are poor, wretched, blind, miserable, and naked. You cannot enjoy God in this world or live with Him in eternity. Neither can your good works or religion save you. My friend, you need to accept and believe what Jesus Christ has done for you on the cross. If you are ready to do that right now, put your right hand upon your chest and say this prayer from your heart with me. I thank you, Lord Jesus, for taking my place and dying for my sins on the cross. Today, I accept you into my heart as my personal Lord and Savior. Thank you, Lord Jesus, for accepting me. Thank you for receiving me into your kingdom. Thank you for saving my soul. In Jesus' name, I pray. Amen.